Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí ẹ ṣe ń gbọ́ wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Ọ̀rọ̀ yìí tún ti gbẹnu tán báyìí o. Ìyá Àdúrà ti bínú jáde o lórí àṣemáṣe tí ọkọ Ìyá Àdúrà lọ ṣe pẹ̀lú àwọn ọmọ ọjọ́ àti lára àwọn tí àwọn olólùfẹ́ wọn. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn kan ní ó dà pé ìyá yìí, irọ́ ló ń pa mọ́ bàbá Àdúrà, which is ọkọ wọn. Òun ni wọ́n bẹ̀rẹ̀ sí ń play àwọn voice note kankan. Ẹ wá nǹkan ẹ fìdílé nǹkan kẹjẹ gbọ́ fídíò tí Ìyá Àdúrà play jáde, because wọ́n mú àwọn ẹ̀rí oríṣiríṣi jáde. Ẹ wo ẹni tó ṣe trust àmọ́ ọmọ báyìí o. Ẹ jáde gbọ́ lẹ́nu Ìyá Àdúrà.
Ẹ ti fẹ́ máa múnú bí mi. Mi ò bínú tẹ́lẹ̀ o, mo ti ní mi sọ̀rọ̀ mọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ ti fẹ́ máa múnú bí mi. Mo ti fẹ́ máa gbé voice note jáde báyìí. Why will you come out and why will you DM me and be telling me mo parọ́ mọ́ ni? And one idiot too, he was telling me that mo ń try àti frame ẹ ni, èmi parọ́ mọ́ ni, èmi ṣe kinní kan ni. Má jẹ́ fún ẹ lépè o. Mo fẹ́ máa gbé voice note jáde nísìn. Mo ń parọ́ mọ́ àbí?
Sọ̀rọ̀ ṣe rí mummy, ìgbà tí mo rá wọn write up yín lórí Facebook, I was crying torí mo rò pé, ah, why, pé ah, kò yẹ kó jẹ́ ẹ̀yin tẹ́ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run táwọn èèyàn máa ń sáré wá bá lẹ́dẹ̀ máa ní challenges báyìí. But mo tún wá rò ó lọ́bẹ̀ pé ẹ̀yin tẹ́ bá jẹ́ ìránṣẹ́ náà lọ́lọ́run máa ń dánwò láti lè fi dán ìgbàgbọ́ yín wò. Ṣé rí ọjọ́ kan ẹ̀ tí bímọ, torí mo ṣe wà sọ́dọ̀ yín gbà tẹ́ ẹ ṣe lóyún yẹn, ẹ̀ tí bímọ, but oyún yẹn ti grow. Mo bá rí daddy yẹn, ọkọ yín yẹn, àwọn àti lady kan lọ́jọ́. Mo fi Ọlọ́run àti ẹ̀mí mo fi búra.
Lọ́jọ́.
The way tí mo ṣe wá rí wọn, wọ́n wá yà síbi fast food kan. Ẹ máa mọ̀ pé kò ń ṣe àbúrò or anything. Wọ́n ń jẹun ló ń fọwọ́ ibi ibẹ̀ wá jẹ́ bí ṣọ́ọ̀bù ọ̀rẹ́ mi. Mo wá jókòó, mo wá ń wò wọ́n. Mo wà fọ́nì láti sọ fọ́rẹ́ mi yẹn pé, ah, ẹni tí mo ń wò lọ́kàn yìí, ọkọ wòlíì mi kan tí mo mọ̀ ni níwọ̀n fún ní bá ní, ẹ ṣé wòlíì ò wá lè jáyé tí àwọn tí ó ń ṣe wòlíì ń jẹ ni? Ṣé òrí pé àwọn lẹ́yìn ìfẹ́ra wọn ni? Along the line, bó ṣáà ṣe ń jẹun yẹn tó ń jẹun yẹn, wọ́n padà ń fìdí ara wọn. Ibi ẹ̀ mo ti wá wò pé ṣé daddy yìí ní girlfriend ni?
Dídí ìránṣẹ́ Ọlọ́run.
Daddy yìí ní girlfriend ni?
Odidi ìránṣẹ́ Ọlọ́run.
Mummy yìí ṣe máa ń gbé wọn sórí daddy ọkọ mi.
Mo gbé sórí.
Ṣùgbọ́n mo kọ́kọ́ wò pé àbí kí n sọ wọ́n wò pé inú oyún tẹ wà tí àwọn bá Nǹkan bẹ́ẹ̀ pé
Kò sẹ́ni tó sọ ọ́. Kò sẹ́ni tó fẹ́ sọ torí everybody around me, wọ́n wò pé mo wà nínú oyún. Then àwọn tó tún mọ story mi tó ti lọ, wọ́n believe pé ohun tójú mi rí lọ́dọ̀ idiot ẹlẹ́ẹ̀kejì, àwọn ò tún fẹ́ da eléyìí rú. Olúkálùkù ṣàdákẹ́. Ìyẹn voice note àkọ́kọ́. Mo fẹ́ lọ play voice note ọmọ mi míì tó ń gbé lọ́dọ̀ mi tẹ́lẹ̀, tó ti torí àwọn mọ̀nàmọ́ná wọn, ọmọ yẹn sálọ Èkó. Máa gbọ́n tọ́mọ yẹn fẹ́ sọ.
Ẹ máa wò ó fẹ́.
Láti Èkó nígbà tí àbúrò ọgòrí òkè yẹn tó ní tí mo. No, bá tí mo wálé láti Èkó nígbà tí àbúrò ọgòrí òkè yẹn tó ní tí mo fi wálé yẹn, ẹ mọ̀ pé ní kí ló bá yín mú nǹkan wá nu yàrá lọ́jọ́ yẹn tí mo fi lọ lé wọlé, lọ́ba wọlé pẹ̀lú mi lọ́ba mọ́mí ẹ̀wọ̀ ọ̀rọ̀ yìí ṣe fún ọdún tí èmi ṣe ti gbàgbé. Bygone is bygone. Lọ́ba wọlé pẹ̀lú mi, lọ́ba fọwọ́ tẹ̀mí lọ́ba bá ní àṣà, lọ́ba ní ayọ̀ tèmi, àwọn lọ́wọ́ ní, àwọn lọ́wọ́ ní pé kò síbi tèmi gbé lọ.
Inú yàrá mi o.
Wọ́n ṣeré tí mo ọ̀ ẹ máa gbé mo mú e wọnú ṣọ́ọ̀ṣì, mo padà pé kí ló ṣe wọ́n bóyá tí ẹ máa gbé ní sẹ́dùn tí mo wálé, tí máa fẹ́ lọ mú nǹkan ìdílé àkíní kéwàá tẹ̀lé mi àbí kí pa mí lẹ́yìn tẹ̀lé mi wọlé. Mọ́mí ẹ̀wọ̀ ẹ fi wọ́n lẹ̀.
Ṣé ò ń gbọ́? Mo ṣe mẹ́yẹ bọ̀ lápò ni o. If you want me to stop bringing out this evidence, má padà wá sí DM wá máa sọ fún mi pé mò ń parọ́ mọ́. Má jẹ́ kí n gbọ́ o. Don't má jẹ́ kí n gbọ́ pé mò ń parọ́ mọ́ tàbí mo fẹ́ fi bà lórúkọ jẹ́ o. Mo sọ fún ẹ pé evidence full ground o. Ẹ má wà mí, ẹ má tọ́ mi o. Bá gbé pa mi wá sí online, kí n bá gbé gẹ̀ yẹn wá sí online, ṣọ́ ara ẹ, má múnú bí mi o. Bóyá wọ́n lè rán wọ́ wá, mi ò mọ̀ o. Ṣọ́ ara ẹ, jẹ́ kó rí ẹ pé gan gidi. Má ràn anybody pé kán má tí n bá gbọ́ anything látẹnu ẹ.
Ṣọ́ ara ẹ̀, mo sọ fún ẹ o, má jẹ́ kí n gbé pa mi wá sàn láyìn o.
I was so emotional because, ah, Ọlọ́run. Ah, ìgbà míì máa ń wà téèyàn bá rí ẹlòmíì, kò yẹ kó jẹ́ni téèyàn á bímọ fún, ṣùgbọ́n Ọlọ́run mọ nǹkan tó ṣe kọ́mọ tó wáyé pẹ̀lú máa yìí. Mummy, ẹ jọ̀ọ́, ẹ má ronú o. Wàláì, wàláì, ògo kan ni yín. Wàláì, bẹ́ẹ̀ mi ṣe sọ, ẹ lè kúrò ní vicinity yẹn, ẹ lè kúrò ní vicinity yẹn. Wàláì, pé yín dájú, kò síbi tẹ́ ẹ dé lónìí tẹ́ ẹ ní rí yàn. Ah, eléyìí pọ̀. Ah, eléyìí pọ̀ o, eléyìí pọ̀. Ah, tẹ́ bá lọ ṣe irun sálò, daddy fẹ́ kẹ́ ló kinní kan, wọ́n fẹ́ kí èèyàn lóyún. Mo kàn máa wo kinní yẹn, máa wò pé yà, but ṣé mọ̀ kinní yẹn tèmi ti rí síwájú ẹni mi máa sọ pé à, gbogbo ọ̀rọ̀ dẹ̀ kọ́ lọ́lọ́run máa fi hàn yàn.
Ó kù ẹni tó fẹ́ sọ.
No, bá tí mo wálé.
Wọ́n wà bẹ́ẹ̀, wọ́n ń jẹ, wọ́n mu, ẹ̀ ṣe wọ́n. Bí tí kinní yẹn ní agbára dé, èèyàn máa ríran, ṣùgbọ́n ẹ̀mí ò ní gbé wá pé alágàbàgebè kó gbé wá gan, ẹ máa fi ọkàn, ẹ máa fi gbé kúrò.
Bẹ́ẹ̀.
Ẹni tí ò lówó lọ́wọ́ tó lóun fẹ́ máa òun fẹ́ fẹ́ léyìí, òun fẹ́ fẹ́ títọ̀ káti ẹlẹ́ni tó lówó lọ́wọ́ ń sìn á sọ pé ó lówó lọ́wọ́. Ẹni tí ò lówó lọ́wọ́ tẹ́ pé iṣẹ́ responsible man kan máa kó lọ bóbìnrin. Wọ́n wà bẹ́ẹ̀, wọ́n ń jẹ, wọ́n mu, ẹ̀ ṣe wọ́n bí ọba. Ìyá ló kù fún wọn. Lẹ́yìn tẹ́ ti ṣe wọ́n bí ọba yẹn, wọ́n máa padà ṣe bí ẹrú gbẹ̀yìn.
Ó gan mọ̀. Ṣé ẹ wá rí gbogbo àwọn tí mo play, ó kéré o. My PA said, "Mummy, ẹ̀yin méjèèjì jọ máa wà lórí bed. Ọkọ yẹn á dẹ̀ máa pè mí ní video call, máa kọ́ tiẹ̀, máa sọ fún wọn pé mummy wà bẹ̀ yẹn." Wọ́n á dẹ̀ máa pè mí ní video call, wọ́n á máa sọ fún mi pé kí n ṣí àyà mi, pé kí n ṣí, pé kí n ṣí ẹ̀ mọ̀ pé orí social media la wà. Wọ́n á máa sọ fún mi pé ṣí káwọn wò ó. Àwọn òun á máa bẹ̀rẹ̀ lọ́wọ́ pé kóun ṣí kí ni. Ó ní mo ti rán wá sínú yàrá yìí rí, tóun bá daddy nínú yàrá, tí daddy dẹ̀ dìde, tán dẹ̀ bọ́ra wọn sí ìhòòhò, tán dẹ̀ yọ kíní ọmọkùnrin wọn síta, tán dẹ̀ sọ pé kóun gbé sẹ́nu. I don't want to disclose torí ọmọbìnrin yẹn, òun náà ní future tiẹ̀, but I don't care. Ohun tó bá wù yín kẹ́ ẹ sọ ń pa mi. Àyẹ̀tẹ̀yìn tẹ̀ ń bú mi, ẹ ṣé. Àtẹ̀yìn tẹ̀ ń ṣépè fún mi pé mo gọ̀, ẹ ṣé. Ṣùgbọ́n mo mọ̀ pé ó yí Ọlọ́run. Mo fẹ́ máa fi identity pa mi yẹn pamọ́ nítorí family tiẹ̀ náà, torí family yẹn ló fi ń threat yẹn. Á ní tó o bá sọ fún mummy, ṣo mọ̀ pé mummy á pariwo? Tí mummy bá pariwo, ṣo mọ̀ pọ́kọ ẹ máa gbọ́? Tọkọ ẹ bá gbọ́, ṣo mọ̀ pé ó máa lé ẹ kúrò lé? A lot of people have been blaming that girl pé kò sọ, kò pariwo, kò ṣe kinní kan, kò ṣe kinní kan. Ṣùgbọ́n mo tún fira mi sí shoe ẹ̀ náà. Ọmọ yẹn ṣáà máa ń sunkún ni gbogbo ìgbà tí bá ń gbàdúrà nínú ṣọ́ọ̀ṣì báyìí, yóò mọ̀ ké ni. Tí n bá pè, tí mo rán níṣẹ́ lórí fóònù, yóò mọ̀ ké ni. Àṣé ọkàn rẹ̀ ń dá lẹ́bi ni, yóò mọ̀ sunkún ni. Màá ní kí ló ṣe ẹ́ tó ń sunkún? Á ní mummy, gbogbo ẹ̀ náà ni kò sówó lọ́wọ́ ni. Àṣé nǹkan kan hit ẹ̀. Mo ṣáà máa ń wò náà pé tí ọkọ mi bá ń gbàdúrà, ṣìwò náà kò ní sàmì, yóò mọ̀ ṣeré. Ṣùgbọ́n tó bá jẹ́ mi ni mò ń ṣiṣẹ́ lọ́wọ́, serious. But despite the fact pé èmi gan ni mò ń ṣiṣẹ́ lọ́wọ́, yóò mọ̀ ké ni. Àṣé onídìí tó fi ń ké. Ṣọ́ ara ẹ o. O ti o wọ́n ń wá èmi láàárọ̀ yìí o, wọ́n jí àmì ẹ, bóyá àwọn tó ń rán wá ni o. Dẹ́ẹ̀dẹ́ o, jámọ́ tá à ń ṣe o. Mi ìwọ̀nba tí mo ti sọ, mo ti sọ, mo fà ẹ́ lọ́lọ́run. Tó bá yẹ pé bọ́n ṣe ń ṣe nìyẹn, tán ṣe ń mu jẹ, ó mu jẹ. Mo fà ẹ́ lọ́lọ́run lọ́wọ́ o tó àti pípọ̀ sókè rẹ rajà àti gbogbo eléyìí tó ṣe láyìíká mi. Ṣé kí n tún bọ́ọ̀sì brain ní ọmọ mi tó gòkè nínú ṣọ́ọ̀ṣì tí daddy dẹ̀ lọ́ba níbi lórí ìtẹ́ rẹ̀ tó dẹ̀ bú lọ́múso? Ṣé kí n tún gbé yẹn náà wá fún yín kó wá sọ̀rọ̀? Mi ì ní gbé wá, má kàn gbóhùn ẹ̀ sílẹ̀ ni. Mi ì ní gbé face ẹ̀ wá, ṣùgbọ́n màá gba voice ẹ̀ sílẹ̀. Daddy dẹ̀ bu ọmọ yẹn lórí ní ọmú so lórí bẹ́ẹ̀dì. Àkúrẹ́ ẹ̀fọ́ ó ti ń sín